Kò ń ṣe ẹ̀bi ẹ pé o lè sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n sunkún, ṣùgbọ́n mo ti gbọ́. Ìyẹ́ kò tó pàǹpà sí sí mi sí.
Àwọn kan ni wọ́n so mímọ́ fọ́nrán yìí tí í ṣe pé wọ́n tag mi, tí wọ́n sì ń béèrè pé ọ̀nà wo ni wọ́n lè gbà ran ọmọ yìí lọ́wọ́. Ohun tí màá sọ ni pé kí wọ́n gbé ọmọ yìí lọ rí àwọn onímọ̀ àrùn ìsọ̀rọ̀médè, speech language pathologist, ní ẹ̀ka ẹ̀kọ́, ìyẹn department tí mo ti ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga, ìyẹn fásitì tí mo wà. Ẹ̀ka kan lára àwọn ohun tá à ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wa ní ìmọ̀ àrùn ìsọ̀rọ̀médè, speech language pathology. Nínú ẹ̀ka ẹ̀kọ́ yìí la ti ń kọ́ wọn ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa ohun tó ní í ṣe pẹ̀lú èdè àti ìsọ̀rọ̀. Àwọn akẹ́kọ̀ọ́ wa tó bá parí ní ẹ̀ka ẹ̀kọ́ ìmọ̀ àrùn ìsọ̀rọ̀médè, speech language pathology, máa ń lọ ń ṣiṣẹ́ láwọn ilé ìwé káàkiri àtàwọn ilé ìwòsàn. Iṣẹ́ wọn ni láti ṣètọ́jú àwọn tó bá ní ìpèníjà ìsọ̀rọ̀ tàbí ìpèdè. Láti kádìí ọ̀rọ̀ yìí ńlẹ̀, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wà fún irúfẹ́ ìpèníjà tọmọ yìí ní. Ẹ sọ fún àwọn òbí ọmọ yìí kí wọ́n lọ gbé rí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa ìmọ̀ àrùn ìsọ̀rọ̀médè, speech language pathology. Mo ń ronú ẹ̀ báyìí, mi ì lérò pé mo mọ ẹ̀ka ẹ̀kọ́ kankan lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń rí sí ìmọ̀ àrùn ìsọ̀rọ̀médè, speech language pathology. Mi ì lérò pé ìmọ̀ àrùn ìsọ̀rọ̀médè, speech language pathology, wà ní ibì kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n tó bá wà, ẹ dákun, ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí. Bó bá wá ṣe pé kò sí rárá bí mo ṣe ń sọ yìí, a jẹ́ pé ọ̀rọ̀ dọwọ́ àwọn ilé ẹ̀kọ́ gíga wa, ìyẹn àwọn fásitì wa, láti wá ọ̀nà láti pèsè irúfẹ́ ẹ̀ka ẹ̀kọ́ yìí kí wọ́n lè máa ran àwọn tó bá ní ìpèníjà ìsọ̀rọ̀ tàbí ìpèdè, kí wọ́n lè máa ràn wọ́n lọ́wọ́. Àjọṣepọ̀ lè wáyé láàrin àwọn ẹ̀ka ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀dá èdè, linguistics, àti àwọn ẹ̀ka ẹ̀kọ́ ìṣègùn, ìyẹn medicine. Irúfẹ́ àwọn ìfọwọ́sowọ́pọ̀ báyìí yẹ kó máa wáyé.